Alhamdulillah, ẹni tó ní àárẹ̀ tá à ń pè ní ọ́sà, tí Yorùbá ń pè ní ọgbẹ́ ẹnu, àwọn Lárúbá ń pè ní kọ́rùṣù. Wọ́n ní ọmọ ìyá wa tí wọ́n béèrè nípa èyí sọ pé ó ti di àdánwò máwọn lọ́wọ́, tọ́rọ àwọn ti ṣe rúkìá lórí ẹ̀, kò tí ì gbálà yìí. Kí ni wọ́n ní àwọn lè lò? Tọ́ gbogbo ìmọ̀ tí kálukú mà kékeré ni lẹ́gbẹ̀ẹ́ ohun tó wà nílẹ̀ rẹ́gẹ́dẹ́ tí Ọlọ́run ọba àlekè ọlá òfin mọ àwọn èèyàn. Tọ́sà bá rí báyìí, ìmọ̀ràn tá a máa ń fún àwọn èèyàn pé kí wọ́n tẹ̀lé òun ni kí wọ́n sọ epo tí wọ́n fẹ́ lò di alágbára mẹ́rin. Alákọ̀ọ́kọ́ ni almujiza habat sauda, epo habat sauda tí wọ́n kọ mujiza sí. Ẹlẹ́ẹ̀kejì ni zaitil hilba al-awaj. Zaitil hilba, product rẹ̀ ní al-awaj, torí lọ́wọ́lọ́wọ́ ló sì ní tọ́kọ̀ jù. Ẹlẹ́ẹ̀kẹta ni zaitu simsim, zaitu simsim al-awaj àìdọ̀. Ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni zaitu zaitun, zaitu zaitun. Àwọn oils mẹ́rẹ̀ẹ̀rin yìí la máa mísì papọ̀ tó bá ti di pé toró ń tà máa ń fura mọ̀ ní kọ́mọ́ lọ jẹ́ pé ọ̀sà yẹn ti fẹ́ wà cancerous. Àwọn oils mẹ́rẹ̀ẹ̀rin yìí la máa mísì papọ̀. Yóò máa wá lo ẹ̀kún síbí kan tó jẹ́ 10 mils láàárọ̀, the same thing lọ́sàn-án àti lálẹ́. Lẹ́yìn náà èèyàn máa gbọ́ àwọn àyàtú ṣìfà, àwọn àyàtú ṣìfà, á sì tẹ̀síìlì rẹ̀ sínú orí fóònù, ẹnìyàn máa tẹ́tí gbọ́. Tí Olúwa bá fẹ́ yọ gbádùn, tí Olúwa bá fẹ́ ni yọ gbádùn. Eléyìí jẹ́ mọ̀ràn wá fẹ́ nínú. Wọ́n ní báwo ni lílo ẹ̀, ṣé lẹ́yìn oúnjẹ àbí ṣáájú oúnjẹ? Síwájú oúnjẹ ni o, síwájú oúnjẹ, síbí kan láàárọ̀, síbí kan lọ́sàn. Ṣẹ́rọ tí mo ra dákọ̀ yẹn, èèyàn ti náwó gidi o. Èmi ò mọ ibi tó ti rí abásàdá àlùmọ́jísà o, lọ́dọ̀ tèmi 6,000 lẹ́yọ̀kan. Tó bá ti ra méjì, sọ pé 12,000 yẹn. Wàá wá ra helba oil yẹn mẹ́fà sí. Lẹ́yìn náà simsim mẹ́fà. Zaitun tó yẹ kékeré tí ojú 250 ml lọ. Ó jẹ́ bó ti jẹ́ náà.